Àsọtẹ́lẹ̀ eléyìí kì í ṣe fún gbogbo ènìyàn, àmọ́ àwọn abiyamọ ni mò ń bá wí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń ṣe làálàá lórí ọmọ, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń tiraka kọ́mọ yín lè jẹ́ èèyàn, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ò bá ẹgbẹ́ pé torí kí ọmọ yín lè gòkè, pàápàá jùlọ ẹ̀yin abiyamọ tó jẹ́ àdágbé àdáfàní, ẹ̀dá tí ó mọ̀gbà tó ń fomijé fúrúgbìn tó ní òní fayọ̀ká, ẹ̀dá tó ní kí wọ́n fi fúláwà sanjọ́ fún ọ, ẹ̀dá tó ní kó o sè é kó o ní dúró jẹ́. Mo wí bí wòlíì Olódùmarè, mìrúlíà kàndábì kàdódì àdásùdà, irú ẹ̀dá bẹ́ẹ̀ láàárín 24 hours, áńgẹ́lì ikú kó jẹun lára ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó wá lè sílẹ̀ ẹ̀ tó o lè sẹ́ndì ẹ̀ sí abiyamọ 10, ìbòjú òkùnkùn tá a fi bò ọ́ tó o fi rí aláàánú bẹ́ẹ̀ gbẹ́rù àwọn ọmọ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kà kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa wa.
Nígbà tí iṣu ọmọ bá jiná tán, mo bẹ̀ ọ́ Jésù, kẹnu má dùn mí. Ọjọ́ alẹ́ mi, Jésù, jẹ́ ó dùn bí